Ìyàwó àdàlẹ́ o. Ìyàwó àdàlẹ́. Àyàwó dòdò bá lókun bá lókun dòdò dá wa. Dòdò bá lókun. Ọ̀dọ́ lè fi sọ́ọ̀sì. Olóòtú Èkó. Olóòtú Èkó. Wọ́n máa kí ẹ ọmọ lára tó máa kú léde bàbá ẹ.
Òkú lédè bàbá yìí o. Òkú lédè bàbá yìí. Ọlọ́lá òkú lédè bàbá yìí. Òkú lédè bàbá yìí. Ọmọ olùsọ̀rọ̀ ya. Ọmọ olùsọ̀rọ̀ ya.
Bàbá yìí wá sí òkì. Akọ́lé owó, bàbá kọ́lé ogún, fàlẹ́ ọkọ̀ ọgbọ̀n. Nígbà tí bàbá kú o, ọmọ làlóye. Bàbá lókè jẹ́ kọ́mọ òṣèlè wa ó ti yá. Ọmọ lásán láyé, ọmọ lásán. Ọmọ lásán láyé. Àwọn ẹ̀kọ́ mi. Màmá Adéṣínà. Ọ̀nàmọ̀lára. Ọ̀nàmọ̀látúndé. Màmá táyé ìbáṣe ẹkún lédè ìbejì ara. Ọlọ́run kọ́ wọlé jù wọ́n. Ọmọọba Olúfẹ́mi. Sòwúrẹ́ tó bá ti dọ̀rùn ọ̀run ẹ̀rẹ́. Àwọn ọmọ ṣó kẹfù nínú àkọ́wé ẹkún lédè ìbejì ara. Ìmọ̀ ọmọ bẹ́ẹ̀ sọ́lá. Báwo lẹ̀ bàbá? Wáyé ọ̀hún láti. Ìjọba àgbàdàgbà arábàrẹ̀lẹ̀. Orí àwọn ọmọ fẹ̀yìn fún. Ọmọ fẹ̀yìn tẹ̀ ń ṣe o, ọmọ fẹ̀yìn tẹ̀ ń ṣe. Ẹ̀pà dúró, ẹ̀pà dúró. Ẹ̀pà dúró, ẹ̀pà dúró. Olúfẹ́mi Adésínà, ọmọ Olúsọ̀yà. Ilé ìdọ̀wọ́ ẹ̀ ẹ̀tọ́jú lé. Bàbá yóò kú, ó lọ sinmi nínú Ọlọ́run ẹ̀tọ́jú lé. Olúfẹ́mi Sọlá, bàbá yóò kú, ó lọ sinmi nínú Olúwa ẹ̀tọ́jú lé. Àwọn ilé ìdọ̀wọ́ ẹ̀ o. Ìtọ́jú àwọn ọmọ ìdọ̀wọ́ ẹ̀. Ohun tí bàbá bí sílẹ̀. Kò ní bàjẹ́ lọ́wọ́ yín, ohun ọlá Ọlọ́run Ẹ̀yin ni mo kí ẹkú lédè. Ẹkú lédè. Bàbá rere o, ilé lọ́lọ́. Bàbá rere o, ilé lọ́lọ́. Ó bá dọ̀rùn òun ẹ̀yìnbó. Tó bá dọ̀rùn òun ẹ̀yìnbó. Mo kí ẹ kí ẹ ọ̀rọ̀ sàn. Wíwọ́n ọmọ àdìsí. Ìkòtò ọmọ